Kíní yìí fẹ́ yà mí wèrè tó di pé kí n sùn, ó máa jí mi sílẹ̀ ni, màá wá rí ara mi ní ìdàkejì. Ara mi á tún máa wo ara mi lórí bẹ́ẹ̀dì.
Lójú àlá?
Lójú ayé. Ẹ wo ibi tí igbó olókun tá a ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ gbé lárugẹ, mo máa ń sábẹ̀ ni o. Tí n bá débẹ̀, orí mi á máa dìde jẹ̀yìn. Láti last year báyìí, mi ìgbádùn ara mi. Ìran tiwa báyìí léèyàn, ìran àwọn yẹn nígbà yẹn, ẹ̀bọra ni wọ́n.
Ṣùgbọ́n ìṣe wọn dàbí tèèyàn, àbí?
Ìṣe wọn dàbí tèèyàn. Sẹ́yìn ò ṣàkíyèsí nǹkan kan báyìí nígbà tá a bẹ̀rẹ̀ program yìí, kí ló ṣẹlẹ̀ lójú ọ̀run?
Òjò ṣú dùdù.
Òjò ṣú dùdù. Kódà mo fi Elédùmarè ṣe ẹ̀rí, tó bá di ìgbà ẹ̀rùn, nígbà ẹ̀rùn, ẹ̀wà ó ní àwọn nǹkan tí olókun ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n á máa ṣe, wọ́n á máa wọ̀n, wọ́n á kó gbogbo èso ilé ayé, wọ́n á láwọn kó lọ bólókun. Kí ló dé? Wọ́n fẹ́ dọ̀tí inú omi ni. Ṣe rí Iyemọja olódò tẹ́ ń sọ yìí, àwọn ọmọ olókun ni o. Nínú Ifá, ẹni tó bá gbọ́ fá yinrinyinrin, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ gbogbo nǹkan tí mo ń sọ yìí. Kódà odù tó lọ mọ́ táǹkì tó dífá fún wà.
Báwo wá ni ti orí olókun ṣe jẹ́? Torí bá a bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ nílẹ̀ Ifẹ̀, kò sí bá a ṣe ní sọ̀rọ̀ nípa orí olókun. Orí yìí sì rèé, ó ju orí ọkùnrin, obìnrin sì lolókun.
Ṣe rí olókun eléyìí tẹ́ ń wò yìí, orí olókun yìí, orí ọlọ́fin ni. Orí olókun gan-an fúnra ẹ̀ lélẹ̀.
Orí olókun rèé.
Bẹ́ẹ̀ ni, orí òrìṣà olókun ni.
Àjọṣe wo ló wà láàrin olókun àtàwọn ará òde Ìbẹ́ní?
Bàbá wa Ọ̀nìrìṣà tó níbẹ̀, wọ́n wá fẹ́ tẹ́wọ́ gbà á. Ọ̀pọ̀lọpọ̀ aláàfáà náà ń fi tìṣẹ̀ṣe ṣe pẹ̀lú nǹkan tán ń ṣe. Àáfàá dẹ̀ ni wọ́n. Gbọ́ àwọn ò ní pè níṣẹ̀ṣe. A gbọ́dọ̀ gba nǹkan tá a ní, ká jẹ́ kí nǹkan wa kó tẹ́ wa lọ́rùn. Àwọn bàbá wa àgbà yẹn, àwọn ìyá wa àgbà yẹn, àwọn ibi tá a ti ṣẹ̀ wá, kò sí bá a ṣe fẹ́ pè wọ́n tí wọ́n ní dá wa lóhùn o.
Gìnìjà lókun ayé, gìnìjà lókun ọ̀rọ̀, àti gìnìjà o, àti gìnìjà, wọn ò tóhun àtònídòní o, gìnìjà. Gìnìjà lókun ayé.
Yorùbá Gidi TV.
Ìbà lónìí fún Ọlọ́run Olódùmarè, ọba gbójúgbójú onígbójú, ọba gbójú agbójúgbójú ká gbó, ọba nanani tí na jàǹdùkú ṣìnà lé wọn, ọ̀rẹ́ni rẹ́ni tí mẹ́rẹ́ mẹ̀kúnnù lẹ́kún, olùkángun tí kángun tí kángun má lágbára sọ alágbára lójó. Kábíyèsí rẹ o, ọba tó ju gbogbo ọba lọ. Kábíyèsí rẹ o, Ọlọ́run ẹlẹ́dàá. Kábíyèsí rẹ o, Olódùmarè. Ìwọ ló jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ìfìyìn fún, gbogbo ìfọwọ́ fún, gbogbo ìfògo fún, gbogbo ìfọlá fún Olódùmarè ni ó gbà á, èmi kọ́, ẹ̀yin kọ́. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó rodo èdè pọ́nmi èdè múmi èdè wọṣọ èdè gẹ́fìlẹ̀ èdè gẹ́ngẹ́jẹdé elédè dẹ́dẹ́dẹ́ elédè tí fèwì yọ̀tọ̀ mi. Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi TV. Lónìí a wà nílẹ̀ Ifẹ̀ níbi ojúmọ́ gbé mọ́ wálé ayé. Ẹ ti ń gbọ́ nípa òkun. Lónìí ẹ túbọ̀ gbọ́ púpọ̀ sí i nípa olókun. Ẹ sì gbọ́ nípa Yèyé Mòkun. Ẹ mọ pàtàkì olókun nílẹ̀ Ifẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Olóòtú wa Adésùgbà, mo kí yín pé ẹ káàbọ̀ sí ilẹ̀ Ifẹ̀ níbi ojú rere tí mọ́ wálé ayé.
Ẹ ṣeun màmá wa. Tó Yèyé Mòkun, Yèyé Mòkun, òkìkí yẹn kàn lọ́dọ̀ wa náà. La ṣe ní ká wá gbọ́ púpọ̀ sí i nípa Yèyé Mòkun, nípa olókun nílẹ̀ Ifẹ̀. Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Olóyè Mojísọ́lá Ògúnlẹ̀yẹ, tó jẹ́ Yèyé Mòkun ilẹ̀ Ifẹ̀, tó jẹ́ Yèyé Mòkun gbogbo àgbáláyé.
Yèyé Mòkun gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn wo ni wọ́n máa ń jẹ Yèyé Mòkun? Àwọn wo ni wọ́n sì ń fi Yèyé Mòkun jẹ?
Ẹ káre.
Ìlú wo ni wọ́n ti ń jẹ?
Yèyé Mòkun, wọ́n ń jẹ́ láti ìlú Ilé-Ifẹ̀ níbí. Àwọn tán máa ń fi Yèyé Mòkun jẹ, àwọn ọba wa ná máa ń yan Olókun, wọn ná máa ń yan ọmọ Yèyé Mòkun, nítorí pé Olókun ti fi lólẹ̀ ní ìgbà wáṣẹ̀ kó tó lọ, kó tó kúrò ní Ilẹ̀ Ifẹ̀. Ó kó gbogbo àwọn nǹkan ìní ẹ̀ pátá. Ó ní ìlẹ̀kẹ̀ yìí o, gbogbo ọta mi, gbogbo nǹkan mi. Ọta tí mo mean ni pé àwọn ọta tó ń lò gẹ́gẹ́ bí òòṣà ẹ̀ ní ìgbà wáṣẹ̀.
Òkúta.
Bẹ́ẹ̀ ni, àti àwọn ìlẹ̀kẹ̀ tó ń ṣe. Ó kó gbogbo ẹ̀ lé Mòkun Mọ̀rìsà lọ́wọ́. Ó wá sọ fún un wípé, Mòkun ọmọ mi, ẹ̀dákẹ́dàá tó bá ti wá èmi Olókun wá, nítorí pé orúkọ mi ò gbọdọ̀ parẹ́ ní ilẹ̀ Ifẹ̀, ẹ̀dákẹ́dàá tó bá ti wá wá mi wá, sọ fún wọn wípé o mòkun, o mọ̀rìṣà. Léyìí tí ọ̀pọ̀lọpọ̀ ń pè ní Yèyé Mòkun Mòòṣà. Kì í ṣe mọ̀ọ́sà o, mọ òrìṣà, nítorí pé òrìṣà ni Olókun jẹ́. Sọ fún wọn pé o mọ̀ mí. Bẹ́ẹ̀ ni.
Ta ni Olókun? Ìtàn wo ló rọ̀ mọ́ nílẹ̀ Ifẹ̀?
Ẹ ṣeun. Ìtàn Olókun lọ, ìtàn Olókun pọ̀ nítorí pé kò ṣeé sọ tán, ṣùgbọ́n à sọ díẹ̀ níbẹ̀.
Fún wa ní fẹ́rẹ́ńjógí.
Ẹ ṣeun. Ní ìgbà wáṣẹ̀, gẹ́gẹ́ bí àwọn òrìṣà tó kù ṣe rọ̀ wá láti ìsàlú ọ̀run wá sí ìsàlú ayé, bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni Olókun ṣe rọ̀ wá. Nígbà tó máa rọ̀, ó rọ̀ pẹ̀lú, wọ́n ń pe òkúta kan ní òkúta Àjíó nílùú Ilé-Ifẹ̀ ní ìgbà wáṣẹ̀. Òkúta yẹn ni Olókun fi rọ̀ wá débi pé nílé Ifẹ̀, nílùú Ilé-Ifẹ̀ nígbà náà, òkúta yìí ni wọ́n fi máa ń ríran torí pé kò sí nǹkan tó ń jẹ́ iná. Tán bá ti mú ìkarahun ìgbín, wọ́n á fi há kararara, á taná. So òun ló mú nǹkan yẹn wá sí ìlú Ilé-Ifẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àbí ìdí nìyí tí wọ́n ṣe máa ń pe Ifẹ̀ ní ibi ojúmọ́ gbé ń mọ́?
Bẹ́ẹ̀ ni.
Ibi ojúmọ́ ire gbé ń mọ́ wálé ayé.
Tó ti ń mọ́.
Ṣé òkúta yìí ni wọ́n pé tọ̀sán tòru í máa ń taná?
tó bá ti fi há Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Òkúta Ìjíó.
Bẹ́ẹ̀ ni.
Tó dẹ̀ ṣì wà nílẹ̀ Ifẹ̀ dèní?
Ó wà nílẹ̀ Ifẹ̀ dòní.
Kí ló dé tá à kì í rí i?
Òrìṣà ńlá ni, kì í ṣe nǹkan tí àjòjì ń fojú kàn. Àjòjì ò gbọdọ̀, ọmọ onílé tó bá fẹ́ fojú kàn gan, ó gbọ́dọ̀ jẹ́léyìí tó wẹjú wọlé, nítorí pé òòṣà ń bẹ o, bíi tàtijọ́ o, fún àwọn tó bá mọ̀ ọ́n pè. Wọ́n ní ó wò ó pí, ó wò ó fírí, ó kú pí. Àwọn òòṣà kan wà tó jẹ́ bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo òòṣà la máa ń gbé jáde. Bẹ́ẹ̀ ni. Òun ló dífá fún pé ìwọ tó o bá lo fẹ́ ṣẹ́ Olókun, tó o lọ etí òkun, tán kó jágbámọ́jogbo fún ọ, tó ò tíì ní ọta Olókun tá a wú jáde nígbà tí Olókun lọ tán nínú ilẹ̀, tàbí àwọn ìlẹ̀kẹ̀ tá a bá nínú àwọn ilẹ̀ wọ̀nyí, tí ò bá sí nínú Olókun tó o bá ṣẹ́, o ò tíì lólókun, o ò tíì lóòṣà. Ìkarahun inú omi nìkan ni wọ́n kó fún ọ.
Ẹ ní Olókun rọ̀ wá sílẹ̀ Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni. Nígbà tó wá rọ̀ wá, ẹ ṣeun, ìtàn Olókun gùn lọ. Nígbà tó rọ̀ wá pẹ̀lú àwọn òkúta Àjíó yìí, ó bẹ̀rẹ̀ sí ní ṣe ilé ayé ẹ̀. Olówó ni, ọlọ́rọ̀ ni, obìnrin takuntakun ni.
Èèyàn ni nígbà kan.
Ẹbọra ni wọ́n máa ń pè wọ́n ńgbà náà. Kò tíì sí nǹkan tó ń jẹ́ èèyàn. Ìran tiwa báyìí léèyàn. Ìran àwọn yẹn nígbà yẹn, ẹbọra ni wọ́n.
Ṣùgbọ́n ìṣe wọn dàbí tèèyàn, àbí?
Ìṣe wọn dàbí tèèyàn. Ẹ mọ̀ pé wọn ò tíì mọ orúkọ tí wọ́n máa pè wọ́n. Ẹbọra ni wọ́n ń pera wọn. Tán bá fẹ́ pera wọn, húù húù, orúkọ, ọ̀rọ̀ sísọ wọn gan, ó fẹ́ẹ̀ má já geere bíi tiwa yìí ńgbà náà.
Pé kì í ṣe èdè Tá à ń fọ̀ nísìnyí ni wọ́n ń fọ̀.
Èdè náà ni, ṣùgbọ́n ìjìnlẹ̀ Ifẹ̀
Ohun ilẹ̀.
Ohun ilẹ̀ Ifẹ̀, ohun Ifẹ̀ ni wọ́n ń fọ̀.
Nígbà náà.
Bẹ́ẹ̀ ni. Bí Olókun ṣe wá rọ̀ wá, ó jẹ́ èèyàn tó jẹ́ oníṣòwò pàtàkì. Àwọn ìgbà yẹn, wọ́n ti gbìyànjú láti máa yan àwọn ọba láti ó wá ní kí la fẹ́ fi máa dá wọn mọ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìlẹ̀kẹ̀ débi pé àwọn lọ́balọ́ba ńgbà yẹn, àwọn ọmọ ọba, kò tíì sí nǹkan tó ń jẹ́ lọ́balọ́ba pé ọba igbá, ọba àwo, ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́fin, àwọn ọmọ tí Ọlọ́fin bí, àwọn yẹn wà ńgbà náà tó máa ń tó jẹ́ pé àwọn ìlẹ̀kẹ̀ yìí ló máa ń lò fún wọn.
Ṣé Ọlọ́fin Àdìmúlà?
Bẹ́ẹ̀ ni, Ọlọ́fin ìgbà ìwáṣẹ̀ tá ń pè wọ́n lọ́ọ̀ni nísìnyí. Nígbà tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe èyí, ó jẹ́ ẹ̀dá tí ò rọ́mọ bí, kò bímọ.
Ó nípèníjà ọmọ bíbí.
Bẹ́ẹ̀ ni, ó wọ́mọ, ìdààmú yìí pọ̀ débi pé ó gba ọ̀dọ̀ Ọ̀rúnmìlà lọ. Ìwọ Ọ̀rúnmìlà, mo fẹ́ ọmọ látọ̀dọ̀ ẹ, kí ni ká ṣe? Dífá fún mi. Nígbà tọ́rúnmìlà dífá fún, Ọ̀rúnmìlà sọ fún wípé wàá bímọ, ṣùgbọ́n nítorí pé Olókun jẹ́ ẹ̀dá tí ó lówó, kò ṣeé control, wọ́n láti sọ pé Ọ̀rúnmìlà ní tó bá fẹ́ bímọ, gbogbo agbára tó ní o, ìwọ ìyá, wàá gbé agbára lẹ̀, wàá wá fúnra ẹ lọ máa pọn omi. Wọ́n ń pe omi yẹn ní omi yẹn, ìdí ẹ̀ láti ni àwọn kan ti ń bọ omi Olókun nísìnyí.
Nífẹ̀ẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni, omi yẹn ni Olókun ó ń lọ ọbẹ̀, ó lọ máa ń pọn omi yìí, ó lọ máa ń pọn kó lè rí ọmọ bí. Ìlàrẹ́ gan ló fi ṣe bùdó tó ń gbé. Nígbà tó wá ṣe èyí, ó bẹ̀rẹ̀ sí ní ṣe tiẹ̀, ó wá rí i pé ọmọ yìí ò máa bọ́ sí i. Bí ọkọ ẹ̀ ṣe ta mọ́ ìkan nínú àwọn ẹrú ẹ̀ nígbà yẹn tó fi ṣe ọ̀rẹ́, ìyẹn ní Ọ̀sàrà tá a mọ̀ ní Ọ̀sà lónìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jọ sílé ayé, ọkọ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní, Ọ̀sàrà bẹ̀rẹ̀ sí ní ṣe abiyamọ fún ọkọ Olókun. Nígbà tó ń ṣe abiyamọ, Olókun ò bínú, nítorí pé ó wò ó pé ọmọ tí ẹrú òun bí, òun náà ló ń bí. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́. Nígbà táwọn ọmọ bẹ̀rẹ̀ sí ní dàgbà, wọ́n bẹ̀rẹ̀ sí ní tansẹ̀ àgẹ̀rẹ̀ sí Olókun.
Ta lọkọ Olókun?
Gbogbo ẹ̀kọ́ la máa máa gbọ́, nítorí pé ọkọ Olókun, ọkọ ẹ̀, ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀, ọkọ ẹ̀ pọ̀. Ara ọkọ ẹ̀ náà ni Ọba Arẹsẹ́ tó jẹ́ bàbá ńlá tiwa wà. Ọlọ́fin òun lọkọ àkọ́kọ́ ẹ̀ pé èèyàn ń fẹ́yàn, ẹni tó jẹ́ òrìṣà àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ ọba ní ilẹ̀ Ifẹ̀, tó jẹ́ olórí, òun lọkọ ẹ̀ ní ìgbà wáṣẹ̀. Ṣùgbọ́n torí àìbímọ ló ṣe di ẹni tí Ó nasẹ̀ síta.
ó nasẹ̀ síta.
Nígbà tí Ọ̀ṣàrà wá bẹ̀rẹ̀ sí ní sábíyámọ́ ńlẹ̀, ìjà bá dé láàrin orogún sórogún. Wọ́n pè wọ́n, wọ́n ní kán wá sí gbàgede ọba, kán wá rojọ́. Kí ló dé? Kí ló fẹ́ fa ìjà láì nínú ìlú? Olókun múra, ó wá sí gbàgede pẹ̀lú àìmọye ẹrú, ẹrù, ìlẹ̀kẹ̀ lọ́tùn, òfì lósì, oníkálukú lu tiẹ̀, wọ́n máa ń rù ú tẹ̀lé Olókun ni, nítorí pé ó jẹ́ arẹwà, gbogbo èèyàn fẹ́ mọ̀ ọ́n. Ó dàbí pé ká ní bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ó ń bọ̀ ní kọ́ńtírì kan lónìí, gbogbo àwọn Yorùbá tán bá wà ńbẹ̀ tàbí Áfíríkà tó bá wà ńbẹ̀, wọ́n á fẹ́ pàdé bàbá. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ Olókun gbà yìí. Gbogbo èèyàn ti péjọ sí gbàgede, wọ́n fẹ́ rí Olókun. Ibi tí wọ́n ti péjọ tán ti yin Olókun, Olókun, Olókun lọ́tùn, Olókun lósì. Ọ̀sàrà ńlá ti sá lọ wípé ẹnu wo lòun fẹ́ fi bá Olókun rojọ́. Ibi tó sá lọ sí, ìlú tó sá lọ sí nígbà yẹn, Òkè Igbó, ibẹ̀ ló sá dé, torí ìrìn wọn kì í tán bá ní àwọn fẹ́ débì kan sìnsìn nígbà yẹn, ó jẹ́ nǹkan tó yá wọn lára láti lọ.
Wọ́n ti gbẹ́sẹ̀ bíi mélòó kan.
Wọ́n ti débẹ̀. Ibi tó kódà ibi tó wọ́ tó sá dé ní Òkè Igbó dòní olónìí, ibẹ̀ ò kì í wugbó.
Ilẹ̀ ibẹ̀ òwúgbó.
Lókè igbó.
Lókè igbó, ìyẹn Ọ̀ṣàrà. Ibẹ̀ ló wà ní èṣù ti lọ bá, ní bàbá àgbẹ̀ kan ti lọ bá gẹ́gẹ́ bí èṣù pé wá, kí ló ń ṣe ọ́ tó ò bá lówó bí olókun, tó ò lọ́rọ̀, ṣe bó o bímọ? Bá ní lóòótọ́ ni òun bímọ, sọ́mọ la wàá rírí ni. Ọmọ tó wá bí yẹn náà ló máa ràn ọ́ lọ́wọ́. Ó yá, so kinní mọ́ àwọn ọmọ ẹlẹ́sẹ̀, kó kó wọn síwájú, kán máa jó nìṣó nílé ọba. Ọ̀sàrà bá ṣe bẹ́ẹ̀. Òun ni ọdún àgbọn tí àwọn ọlọ́ṣàrà tán máa ń ṣe lọ́jọ́ òní ní ilẹ̀ Ifẹ̀. Tán bá ń ṣe ọdún yìí, wọ́n máa de kinní àgbọn mọ́ ẹsẹ̀ àwọn ọmọ wọn, ìyẹn àwọn ọlọ́ṣàrà. So Ọ̀ṣàrà kó sí ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀, ó tì wọ́n síwájú, ó wá bẹ̀rẹ̀ sí ní mú orin sẹ́nu pé ọlọ́mọ ló láàyè o, ọ̀sàrà mọ̀ kọ́mọdé o, ọlọ́mọ. Bí àwọn èèyàn ṣe rí lélẹ̀ tí wọ́n rí irú ẹ̀ rí, ó ṣe yọ sí gbàgede tán wo èrò táwọn ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní jasẹ̀ mọ́lẹ̀, torí tán bá ń jó ijó àgbọn yìí, àwọn ọmọ yẹn máa máa jasẹ̀ mọ́lẹ̀ ni, wọ́n á máa lu abẹ̀bẹ̀. Ọlọ́mọ ló láyé o, ọ̀sàrà mọ̀ kọ́mọdé o, ọlọ́mọ ló láyé. Ẹ wo orin yẹn. Bí gbogbo ènìyàn ṣe rí, òǹkálukú dìde pé kí tún leléyìí o, kí ló ń dún lẹ́sẹ̀ àwọn èrò tó ń bọ̀ yìí? Ọmọ Ọ̀sàrà pọ̀, ó pọ̀ nígbà nígbà, ó pọ̀ nírú nírú. Dòní olónìí, gbogbo àwọn omi tẹ́ ẹ bá rí tó ń pọ́n káàkiri, ọmọ Ọ̀sàrà ni wọ́n o. Ọmọ Ọ̀sàrà pọ̀, ó sábíyamọ gan. Gbogbo àwọn omi kọ̀ọ̀kan lónìí, ọmọ Ọ̀sàrà ni wọ́n, nítorí pé Olókun nìkan ló yára ẹ̀ sọ́tọ̀. Tẹ́ bá ti rí omi tó mọ́, Olókun ni. Ṣùgbọ́n tẹ́ bá rélè tó pọ́n lójú, Ọ̀sàrà nìyẹn. Ọmọ ara àwọn ọmọ Ọ̀sàrà ìgbà yẹn nìyẹn. Ìyàtọ̀ tó wà ní inú àwọn méjèèjì nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jó, báwọn èèyàn ṣe rí, òǹkálukú túká, wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ ẹrù Olókun tó ti gbé sílẹ̀, àwọn góòdì, àwọn ìlẹ̀kẹ̀, àwọn òfì. Ojú wa ti pé òun ni wọ́n ṣe báyìí sí, lọ̀sàrà ṣe báyìí sí. Ó wá múra, ó sá kúrò ńbẹ̀, ó fẹ́ kúrò nínú ìlú. Ibi tó ti wá wá sílé ọ̀dọ̀ tiwa nìyẹn, ló fi wá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ẹ̀, àwa ló fà lé lọ́wọ́, ló fi jẹ́ pé ilé wa gan ni Yèyé Mòkun ti lọ.
Kí ló kọ ilé yín?
Ilé Olúgbódò. Nígbà tó wá bá baba ńlá wa tá ń pè ní Ọbaresé, baba ńlá wa Ọbaresé ni. Ó wá bá ó ní, à bàbá, dákun dábọ̀, ṣàánú mi. Bàbá wa ní, à ta ni ọ́? Ó dọ́gbọ́n sí i kí bàbá yẹn, torí tó bá mọ̀ pé olókun ni, ó ṣeé ṣe kó má gbà ní àlejò, pé bo lòun fẹ́ fi ìyá olówó yìí sí. Ó ṣe bí ẹni tí ò ní nǹkan kan. Ọbaresé gbà á lálejò, ó fi sínú yẹ̀wù. Kí lẹ fẹ́ jẹ? Ó lòun máa jẹ ẹyin mẹ́fà. Ó ní àwọn nǹkan tí olókun ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n á máa ṣe, wọ́n á máa wọ̀n, wọ́n á kó gbogbo èso ilé ayé, wọ́n á láwọn kó lọ bólókun. Kí ló dé? Wọ́n fẹ́ dọ̀tí inú omi ni. Ó ní nǹkan tí olókun ń jẹ. Tó o bá ń rèso, á jẹ́ pé bóyá o fẹ́ kẹ́gbẹ́ olókun kọ́ ló lọ kó bá, ẹgbẹ́ ẹ̀ ló lọ kó bá nù omi. Bàtà ṣetán ṣe lálejò tán, tí baba ńlá wa ṣe lálejò tán tó fi sílé, ìkan nú àwọn ìyàwó baba ńlá wa, ìkan nú wọn burú nínú ìyàwó mẹ́fà tó ní, ìkan wà ńbẹ̀, wọ́n ń pè ní Òṣèré. Eléyìí burú débi pé ó lè mọ́ ọkọ ẹ̀, débi pé kò kì í gbà kí ọkọ òun kí ẹnìkẹ́ni kó ta. Bó ṣe rí i pé ọkọ gbégbá, bó ṣe rí i pé ó gbébọn ẹ̀ báyìí, ó gba oko ọdẹ lọ, ó lọ ibi tí wọ́n fi ìyá pamọ́ sí, ó kanlẹ̀kùn bẹ̀, ẹnìyẹn ò ṣí. Ó lọ wo ojú fèrèsé, kò ṣeé wò. Ah ah, bóun ló ṣe fẹ́ ṣe kinní yìí o? Ó bá pariwo sẹ́nu, ó bá wá sáàrin ìlú, ó wá bá gbogbo àwọn èèyàn nílùú wípé ẹ wá wo ọkọ òun ti gbé òòṣà sílé o. Òun lórin tá a máa ń kọ nílé wa lónìí wípé òṣèré fẹyìnké mọ rọrìṣà mọrẹbọra. Ó lọ àárín ìlú, ó ní mo ní ẹ wá wo, mo rọrìṣà o, mo rẹbọra o, ẹ wá wo ọba Arẹsẹ ti gbé òòṣà pamọ́ sínú ilé o.
Òun gbẹ́bọra pamọ́. Gbogbo àwọn èèyàn nílùú wọ́n lọ sí ilé Ọbarẹsé pé kí ló tún ṣẹlẹ̀ ńbẹ̀ o. Ìgbà tán máa débẹ̀, ó ní kán wọ́n ní wò ó ti tilẹ̀kùn pa o, ilẹ̀kùn ò ṣeé ṣí, ẹbọra ló wà ńbẹ̀. Ibẹ̀ ni Ọbarẹsé ti ti oko ọdẹ dé, wá ní òun ò gbẹ́bọra. Ìgbà tán máa ṣílẹ̀kùn, Olókun ó ti kó ọrọ̀ púpọ̀ sínú ilé yẹn, bí ìlẹ̀kẹ̀, iyùn, oríṣiríṣi àwọn nǹkan mèremère gbogbo, owó ọrọ̀ tí kó wá sí ilé ọ̀dọ̀ wa. Òun náà sì máa ń pè wá ní Arólúmọlé Arákùnmọ̀gìrì, nítorí pé ìlẹ̀kẹ̀ ìgbà yẹn òun là ń lò láti fi mọ gbogbo ilé ògiri ilé wa. Náà sì máa ń pè wá ní Arólúmọlé Arákùnmọ̀gìrì. Bí òṣèré tí mo sọ̀rọ̀ ẹ̀ bó tún ṣe bẹ̀rẹ̀ sí ní fi ogun jà á, ká gé e kúrú. Ìgbà tó ń fogun jà á, Olókun múra láti lọ. Ó wá ní ìwọ Ọbarẹsé, torí pé o ṣe mí lóore, gbogbo àwọn nǹkan mi tí mo fi sílẹ̀, ọmọ ẹ̀ yìí ni kó máa bá mi nawọ́ sí i. Mo kún mọ̀rìṣà, òun ni ìwọ ni kó rọ́pò, ìwọ ni kó máa nawọ́ sí gbogbo nǹkan mi láti òní lọ. Ìdí nìyẹn dòní olónìí báyìí, ilé Àkún, ìdílé Àkún ó wà ní ilé ọ̀dọ̀ wa ń bì. Ju gbogbo ẹ̀ lọ, Olókun padà lọ, ó bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀, ó fi Ilé Ifẹ̀ lẹ̀. Gbogbo ọrọ̀ ajé ṣe kí ni, ó bàjẹ́, kò bẹ̀rẹ̀, nǹkan ò lọ déédéé mọ́. Ó wá pe Ọ̀rúnmìlà, ó ní ìwọ Ọ̀rúnmìlà, ó lóun fẹ́ di ní ńlá, ó ní torí àrífín pọ̀, ó ní kí ni kóun ṣe. Ọ̀rúnmìlà ní ó máa kẹ́gbẹ́ ẹ̀ fún odidi ọjọ́ 6. Òun ni ìwọ tó bá fẹ́, tó bá lọ gbolókun, tó ò bá kẹ́, tó ò bá ṣe àwọn nǹkan tó ṣe ìrìn àjò tí Olókun rìn gbà yẹn tó fi di ní ńlá, tó ò bá rìn, kò ṣeé ṣe o, ó kàn dáwó nù ni. Ó wá rin àwọn ìrìn àjò kan nígbà yẹn tó jẹ́ pé eléyìí ló sọ Olókun di ní ńlá. Ó wá pe gbogbo àwọn omi pátápátá, gbogbo àwọn ẹlẹgbẹ́ ẹ̀ pátá, gbogbo wọn wọ́n wá láti wá ṣe wẹ̀jẹwẹ̀mu ní ọ̀dọ̀ ẹ̀. Wọ́n jẹ wọ́n mu. Ńgbà tó di ọjọ́ keje tí a tán ti parí àsè, ṣebí tán bá ń ṣe ìnáwó, tán ṣe patí, tán bá jẹ tán mu tán, kí ló ń kálukú máa ń ṣe? Wọ́n á gbalé wọn lọ. Gbogbo wọn bá láwọn ò lọ mọ́ o, Olókun a máa darapọ̀ mọ́. Bí gbogbo wọn ṣe darapọ̀ mọ́ Olókun nìyẹn, wọ́n bá di ní ńlá. Olókun ṣe di ní ńlá, àtàjé àti gbogbo wọn, wọ́n ṣe sọra wọn di, wọ́n ti darapọ̀ mọ́ Olókun nìyẹn. Òun lolókun fi di ní ńlá lónìí, lómi tiẹ̀ fi wá pọ̀, ló fi pọ̀ lọ ṣúà. Ṣùgbọ́n nínú gbogbo omi tó darapọ̀ mọ́, Ọ̀ṣàrà nìkan ni ò gbà láàyè. Dòní olónìí, tó bá bu omi òkun àti omi ọ̀sà pọ̀, kò wọ́n lè dàpọ̀ láéláé. Wọ́n dàpọ̀ o, ẹ lọ gbìyànjú ẹ̀ wò.
Olókun, Ilẹ̀ Ifẹ̀ ló rọ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ Ifẹ̀ ló ti lọ́kọ.
Bẹ́ẹ̀ ni, Ilẹ̀ Ifẹ̀ ló ti ṣòwò.
Ló ti ṣòwò.
Bẹ́ẹ̀ ni, ti ṣòwò lẹ̀kẹ̀.
Báwo ló ṣe wá jẹ́ tí ò sí òkun nífẹ̀ẹ́?
Ẹ ṣeun. Ilé Ifẹ̀ ló yẹ kí òkun wà. Àwọn omi ara àwọn omi tó ń lò ń gbà yẹn ó wà ní ìsàlẹ̀ ọ̀dọ̀ wa ń bì, àjọ máa débẹ̀ náà. Àwọn omi òun ló ṣe pé Ọ̀rúnmìlà pé àwọn omi bó ṣe ń ṣe kótókótó kótókótó, omi Olókun gbà yẹn kótókótó ní kótókótó. Tó bá débì kan báyìí, ó lè jojú mẹ́ta, ó lè jojú méjì. Ó wá pé Ọ̀rúnmìlà pé ìyà yìí pọ̀, òun fẹ́ dodò ńlá, òun fẹ́ di nílá, kí ni kóun ṣe? Lọ̀rúnmìlà fi wá ní kó kẹ́ ẹgbẹ́ ẹ̀, kó ní àwọn ìrìn àjò kan lórí ẹ̀ lélẹ̀ tá a lè máa sọ ń bì. Àwọn ìrìn àjò yẹn lolókun rìn làwọn omi tó kù fi darapọ̀ mọ́, ló fi di ní lásìkò tó fi di nǹkan tó sàn káàkiri gbogbo àgbáláyé.
Ń bẹ lóńdó náà.
Bẹ́ẹ̀ ni, kò síbi tí ò sí.
Bàbá ní
Títí délùú òyìnbó, kò síbi tí Olókun ò padà sàn dé.
Bàbá ní àwò Olókun, ká gbà pé ẹbọra inú òkun ni.
Ẹbọra ni, ṣùgbọ́n tá a bá tún ní ká wò ó lẹ́ẹ̀kan sí i, ẹbọra ò kì í kúrò níbi tán ti ń pè é.
Ṣé òòṣà ní òkun?
Sẹ́yìn ò ṣàkíyèsí nǹkan kan báyìí? Nígbà tá a bẹ̀rẹ̀ program yìí, kí ló ṣẹlẹ̀ lójú ọ̀run?
Òjò ṣú dùdù.
Òjò ṣú dùdù. Kódà mo fi Elédùmarè ṣe ẹ̀rí, tó bá di ìgbà ẹ̀rùn, nígbà ẹ̀rùn ẹ̀wà tá a bá ń ṣe program níbẹ̀ yẹn, ọjọ́ tá a bá la fẹ́ a fẹ́ ṣèsìn báyìí, òjò á ṣú, á tàṣẹ ní ọjọ́ náà, á ṣò wípé wọ́n sọ̀rọ̀ lọ́wọ́.
Olókun òrìṣà ni.
Bẹ́ẹ̀ ni.
Òrìṣà inú òkun sì ni.
Bẹ́ẹ̀ ni, ó domi síbẹ̀ ni, ṣùgbọ́n ẹ mọ̀ yín pé nígbà tó ti domi yẹn, ó ti lọ káàkiri gbogbo àgbáláyé, ó ti padà sí orísun ẹ̀, orírun ẹ̀, òrìṣà ẹ̀. Láti pè kó dáhùn, ó gbọ́dọ̀ délé Ifẹ̀.
Ó padà sífẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí tó bá wúlò lọ pè lẹ́kọ̀ọ́ báyìí, ó lè jẹ́ ìlú òyìnbó ló wà, ó lè jẹ́ kinní ló wà.
Ìmísí ẹ̀ òkè.
Ìmísí ẹ̀ ò kúrò nílé Ifẹ̀.
Kì í wá sí gbogbo àwọn ọbẹ̀ yẹn ni.
Ibi tá a bá ti pè fún àwọn tó bá mọ̀ pé ò lè torí pé ó lọ sétí omi kó o má mọ̀ pé kó ló ń polókun, kò ní dán lóhùn.
Béèyàn bá pe Olókun láwọn ibòmíì yàtọ̀ sí Ifẹ̀, ṣé kò ní gbọ́ ni?
Ẹ ṣeun. Ìwọ tó o bá pè é, àwọn kan wà ní ìgbà wáṣẹ̀ tán ti sẹ́ òòṣà yìí ní Ilé Ifẹ̀, tán jẹ́ ọmọ bíbí ẹ̀, tán ti lọ káàkiri, tán ti ní òrìṣà yìí lọ́wọ́ tó jẹ́ òótọ́, yàtọ̀ sí eléyìí tán kàn máa kó kinní jọ lásán, tó jẹ́ pé nínú ẹ̀ ó láwọn nǹkan tán wú
nílẹ̀ Ifẹ̀ yìí.
Nílẹ̀ Ifẹ̀ yìí tó gbọ́dọ̀ wà nínú nǹkan tó fẹ́ ṣẹ́ gẹ́gẹ́ bí olókun. Ó ṣeé ṣe kó wọ́n o, torí ẹrù Ifẹ̀ ni. Kì í ṣe pé kó lóò ṣẹ́ olókun ó rù ú lọ bọ̀, wàá máa pè é, ìwọ náà lè máa pè é, á lè máa dán ọ lóhùn.
Níbikíbi.
Níbikíbi.
Ìbáà jẹ́ ìlú èbó.
Ìbáà jẹ́ ìlú èbó, ìbáà jẹ́ ẹni ibikíbi lóde àgbáyé, wàá lè máa pè á lè máa dán ọ lóhùn.
Ṣùgbọ́n ní òkun ló ó wà. Èèyàn gbọ́dọ̀ pẹ̀lú
Ṣe wá rí ọmọ tí ò bí nígbà tó wà ní ayé nígbà wáṣẹ̀, ọmọ yẹn ló wá padà nígbà tó ti ṣe gbogbo nǹkan tán ní kó ṣe, ó padà wá dọlọ́mọ. Òun làwọn man-made lónìí. Á ní Yemọja, á ní kinní, á ní ọmọ olóhùn. Ẹ máa rí i pé ìmíì apá èèyàn, ẹsẹ̀ èèyàn. Ọ̀rúnmìlà fúnra ẹ̀ gan, ẹ béèrè lọ́wọ́ àwọn tó ń dífá lénìí, kò ní ibì kan pàtó pé wọn ó dáa o, ẹjọ́ níbo ni olórí, níbo ni Ọ̀rúnmìlà wọlẹ̀ sí? Rárá, ó dágbére pé òun fẹ́ lọ bá Olókun ṣe ọdún, òun ni ò padà wá.
Àwọn ìtàn kan sọ pé ó di àkó èyí tí wọ́n ń lò láti fi dá Ifá lónìí.
Rárá o.
Tí ń pé Ojú bá kun yín, bẹ́ẹ̀ bá ní ohun tí ojú ohun bá rú yín lójú, ń tẹ́ mọ́ bínú.
Ọ̀pẹ̀lẹ̀.
Mo sọ fáwọn Ikin.
Ikin. Ikin. Ikin ti wà láti ayé
Ọ̀rúnmìlà.
Ọ̀rúnmìlà.
Bẹ́ẹ̀ni.
Ikin ti wà. Ikin yẹn gan náà máa ń dá nígbà yẹn, náà máa gbá mọ́ra tán máa dá, kó tó di pé odidi èèyàn ni wọ́n sọ di ọ̀pẹ̀lẹ̀ ní tiẹ̀.
Ká wá amú.
Ẹ má jà á lọ bẹ̀ yẹn torí pé kì í ṣe Nǹkan tá a bá wá, kì í dẹ̀ ṣe nǹkan tó kàn mí jùjùjù.
tá a bá wá.
Òrìṣà Olókun, nǹkan tẹ̀mí gbé dání ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. But Òṣùgbó ní í ṣe pẹ̀lú Ọ̀rúnmìlà torí pé wọ́n ní Ifá Olókun asọ̀rọ̀dayọ̀ tí àwọn kan ti kì í mọ́ Olókun. Àárín òun àtolókun ó dọ́gba gan, kò sí ẹ̀dá tó lè rí àárín wọn, aláṣìírí ẹ̀ ni.
Àjọṣe wo ló wà láàrin Olókun, Yemọja, Ọ̀ṣun?
Ẹ ṣeun. Ṣe rí
àtolódò.
Ẹ ṣe. Ṣe rí Ọ̀ṣun, Ọ̀ṣun wà gédéǹgbé. Ọ̀ṣun wà kódà Ọ̀ṣun gan, Ọ̀ṣun náà jẹ́ nǹkan tó jẹ́ pàtàkì, but Ọ̀ṣun wà láàyè tiẹ̀, ṣùgbọ́n gbogbo wọn pátá náà ti darapọ̀ mọ́ Olókun. Àwọn wọ̀nyí ni wọ́n padà sọ Olókun di ní ńlá, òun ló fi wá jẹ ọba omi. Fúnra wọn ni wọ́n darapọ̀ mọ́, ni wọ́n sọdọ̀ba. Ó ní question kan tó tún béèrè ní ìbéèrè kan tẹ́ béèrè nísìnyí.
Olódò.
Ẹ Iyemọja tẹ́ ẹ sọ, ṣe rí Iyemọja, olódò tẹ́ ẹ sọ yìí, àwọn ọmọ Olókun ni o.
Yemọja máa gbóòjò.
Bẹ́ẹ̀ ni, ọmọ Olókun ni.
Àwọn ọmọ tó bẹ̀rẹ̀ sí í bí nígbà tó dodò, nígbà tó dọ̀ tọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà kúkú wá lọ́ọ́ fẹ́ tán. Nígbà tó dọ̀hún tán, nínú ìtàn, nínú ìwádìí, nínú Ifá, ẹni tó bá gbọ́ fá yinrinyinrin, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ gbogbo nǹkan tí mo ń sọ yìí. Kódà odù tó lọ mọ́ tán kì í tó dífá fún wà. Sọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀ yẹn? So gbogbo àwọn ìwọ ní Yemọja, ìwọ ní kinní kan, ọmọ olókun ni wọ́n. Ńgbà tán àwọn man-made lónìí ni wọ́n sọ di Yemọja. Ọmọ olókun ni.
Báwo wá ni ti orí olókun ṣe jẹ́? Torí bá a bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ nílẹ̀ Ifẹ̀, kò sí bá a ṣe ní sọ̀rọ̀ nípa orí olókun.
Ẹ ṣeun. Orí olókun.
Orí yìí sì rèé, ó ju orí ọkùnrin.
Ẹ ṣeun. Àdúrà wa gbà.
Obìnrin sì lolókun.
Ẹ ṣeun. Ṣe rí olókun eléyìí tẹ́ ń wò yìí, orí olókun yìí, orí ọlọ́fin ni. Ṣe mọ̀ pé láyé ìsìn yìí a máa ń ya fọ́tò? A máa tó bá jẹ́ni tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, èèyàn máa tọ́jú fọ́tò yẹn, á fi tó lé, á ní ọkọ nìyẹn. Tẹ́nìyẹn bá kú, wọ́n á máa wò ó. Olókun máa ń gbé orí, ó ya orí ọkọ ẹ̀, ó dàbí fọ́tò, ó máa ń gbé nǹkan ẹ̀ káàkiri ni. Wọ́n fi wá sọ́ di orí olókun. Orí olókun gangan ó wà níbí, màá gbé wá ńsìn.
Wọ́n gbẹ́ orí
olókun.
Tó sọ pé ẹ̀fúnra olókun ló ó gbẹ́ bí ère.
Ó gbẹ́ bí ère.
Ìyẹn ọlọ́fin. Orí ọlọ́fin.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń gbé káàkiri.
Káàkiri.
Torí ìdí tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ náà ni pé mo fẹ́ ṣàlàyé pé ohun tó wà ní orí olókun yìí, wọ́n fara jọ adé kan. Tó túmọ̀ sí pé olókun gbẹ́ orí ọlọ́fin ọkọ ẹ̀
Bẹ́ẹ̀ ni.
ní ère.
Bẹ́ẹ̀ ni.
Ó ń ṣàmúlò.
Ó ń ṣàmúlò, ó ń bọ̀ ó nítorí pé ó jẹ́ nǹkan tó nífẹ̀ẹ́ sí gan-an, tó ṣe pàtàkì sí.
Bó wá ní orí olókun gan fúnra ẹ̀ ṣe rí?
Orí olókun gan-an fúnra ẹ̀ lélẹ̀.
Orí olókun rèé.
Bẹ́ẹ̀ ni, orí òrìṣà olókun ni.
Àjọṣe wo ló wá wà láàrin olókun pẹ̀lú orí tí mò ń wò yìí o? Àjọṣe wo ló wà láàrin olókun àtàwọn ará òde Ìbẹ́ní?
Ẹ ṣé.
Torí ó jọ àwọn àwòrán àwọn ará Benin.
Lára àwọn ọmọ tí olókun tó fi ṣe ọmọ tó nífẹ̀ẹ́ sí nígbà yẹn, ara wọn ni ọba Benin wà, ẹni tó lọ tán fi ṣe ọba sí Benin nígbà yẹn, àti ọba Oǹdó, àwọn méjèèjì yẹn.
Ẹ lè rántí orúkọ wọn?
Mi ò rántí orúkọ wọn o, ṣùgbọ́n nínú ìtàn, ó lórúkọ tán ń jẹ́.
Òṣèmàwé.
Òṣèmọ̀wé àti náà, Òṣèmọ̀wé kọ́ lórúkọ tí ẹbọ tí ẹni yẹn ń jẹ́ ńgbà yẹn. Ojú ti là kí Òṣèmọ̀wé tó wá jẹ.
Bẹ́ẹ̀ni.
Ojú ti là. Ó ní tẹ́ bá dé Ondo State lénìí, wọ́n fálù ìlẹ̀kẹ̀ gan-an. Àwọn náà máa ń lo ìlẹ̀kẹ̀.
Pàápàá nílàjẹ.
Nílàjẹ. Bákan náà ni àwọn Benin. Wọ́n gbé àwọn gbọ́n, àwọn náà gbé ìlẹ̀kẹ̀ lárugẹ. Àwa náà gbé ìlẹ̀kẹ̀ lárugẹ ń bí àdẹ̀jẹ́ kí ayé mọ̀ nǹkan tí wọ́n, ibi tán ti ń ṣe, ibi tó ti ń ṣe gan nígbà wáṣẹ̀, ó wà ní Ilé Ifẹ̀ ní Irébámi. Bẹ́ẹ̀ ni.
Ibi tán ti ọdún àbí ṣe.
Ibi tán ti wú ìlẹ̀kẹ̀, tán dẹ̀ ti wú orí olókun, tán ti wú àwọn nǹkan ẹ̀ṣọ́, àwọn ìkòkò tó fi ń ṣe ní ìgbà wáṣẹ̀, tán ti wú jáde, àtàwọn ọta kan tán ti wú jáde, ó wà ńbẹ̀ dòní.
Ìyẹn àwọn awálẹ̀wútàn ni wọ́n wú.
Àwọn awúlẹ̀wátàn, bẹ́ẹ̀ ni. Ìkànnù wọn ó jẹ́ Dr. Túndé, lára àwọn Ògúnfọlákàn.
Ògúnfọlákàn, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ awúlẹ̀wátàn pọ̀ nínú wíwúlẹ̀wátàn wọn náà ti rí gbogbo nǹkan eléyìí tó jẹ́ pé àwọn kan ti wá síbẹ̀ nígbà wáṣẹ̀ tán ti rí àwọn nǹkan mèremère wá, àwọn aláwọ̀ funfun tó jẹ́ pé òun náà fi ń ṣe àmúlò gẹ́gẹ́ bí agbára ní ìlú àwọn aláwọ̀ funfun wa lónìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbára wa náà ti kó lọ, ṣùgbọ́n kò ní tán lára ọmọọba kó má kú dànsákì. Lẹ́yìn ìgbà tán lọ tán, a tún bá ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan
Nínú ilẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ sì wà ńbẹ̀, tó jẹ́ pé ẹ sì máa rí.
Ẹ lè dá eléyìí padà. Báwo wá ni ìkarahun eléyìí tún ju karahun ìgbín lọ o? Kí ná ń pe eléyìí?
Ọta inú omi la máa pè é. Tẹ́ rí kíní ajé tí mo gbé sọ́wọ́ yìí, ajé ńlá ni. Ìlú tó bá wà, dandan ni kí ibẹ̀ akọ àtabo ni o. Akọ ẹ̀ wà ńbẹ̀ yẹn.
Akọ rèé.
Akọ rèé, abo ẹ̀ ní. A máa rí pé méjèèjì yìí, ẹni tó bá ń wò ó á máa wò pé àbí ike bó ni ajé ṣe lè tóbi tó báyìí.
Ṣé kò wúwo báhun? Yóò wúwo díẹ̀.
Ah, ó wúwo. Bóyá kẹ́ ẹ gba gbé wo olóòtú. Ẹ gbé wò, ṣé ẹ mọ̀?
Ṣe ló dàbí, ó dàbí àwo, bí àwo ńlá ló ṣe rí.
So ara àwọn nǹkan Ara àwọn nǹkan tá a bá lọ́wọ́ àwọn baba ńlá wa, lára àwọn nǹkan tán ń bọ, tán fi ń pe Olókun tán bá ti fẹ́ pè é, tí wọ́n láwọn bá nínú ilẹ̀ nígbà yẹn nìyẹn.
Ẹ lè dá padà fún wọn.
Àwa ń ṣètọ́jú ẹ̀, à ń ṣe lọ́jọ̀. Àwọn nǹkan tá a bá nínú àwọn ọta ẹ̀ wà dáadáa, tán bá fẹ́ ṣẹ́ Olókun bẹ́yẹn, ara àwọn nǹkan tá a máa kó sílẹ̀ láti fi pè é nìyẹn. Ojú ọ̀run gbọ́dọ̀ dúdú tá a bá ń ṣẹ́ Olókun lọ́wọ́.
Kó ṣú dùdù bí
Ó gbọ́dọ̀, ẹ rí i pé à ń sọ̀rọ̀ ẹ̀ gan, ọ̀run ṣú dùdù, ó gbọ́dọ̀ Ó ń kù.
Òjò ń kù.
Ó gbọ́dọ̀ give sign pé òun rìn kọjá. Kódà nígbà ẹ̀rùn tí ò ń ṣègbà òjò, tẹ́ ẹ bá perí ẹ̀, tẹ́ ẹ bá tẹ́ ẹ dẹ̀ wà nínú ilé, tẹ́ ẹ dẹ̀ gbé àwọn nǹkan yìí lọ́wọ́, dandan ni ojú ọ̀run gbọ́dọ̀ change time yẹn.
Ó dáa, ẹ wá jẹ́ á wò báyìí. Kí làwọn oúnjẹ tí Olókun náà ń jẹ? Torí wọ́n máa ń láwọn òòṣà yìí máa ń ní oúnjẹ.
Ó ní oúnjẹ tí wọ́n ń jẹ, ó dẹ̀ ní nǹkan tá a fi ń bọ́, ṣùgbọ́n kì í ṣe nǹkan tá à ń sọ Ní gbangba ìta.
Ní gbangba. Ṣé kìí ṣàwọn nǹkan tó le jù?
Kò le, nǹkan tó kò le, ṣùgbọ́n ó ní àwọn nǹkan tán fi ń bọ́.
Ó dáa, ẹ wá jẹ́ á wò ó bó ṣe wà yìí, kí làwọn nǹkan àmì tàbáwọn àǹfààní tí ẹ̀yin tẹ̀ ń bọ́ tẹ̀ ń rí jẹ láti ibẹ̀?
Ẹ ṣé olóòtú. Àǹfààní tó wà ńbẹ̀ ni pé téèyàn bá jókòó tì í, tó o jẹ́ olóòótọ́, tó o mọ́, àwọn ẹ̀dá tó máa tọ́jú ẹ máa wá. Kì í ṣe pé bóyá torí pé mo fẹ́ gbọ́ Olókun báyìí o, tàbí pé mo fẹ́ ṣẹ́ Olókun o, torí pé kí n lè fi ṣèkà tàbí kí n fi ṣe inúnibíni tàbí kí n máa, o gbọ́dọ̀ jẹ́ ẹni mímọ́, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa nífẹ̀ẹ́ ọmọlàkejì. Inú ẹ̀ máa máa ru o. Tó o bá ti gbòòṣà yẹn, inú máa máa bí ẹ. Even kó o jẹ́ ọmọ Olókun gan, tó o bá bínú láàárọ̀ báyìí, kò gbọ́dọ̀, ìbínú yẹn ò gbọ́dọ̀ wọ̀ba, oorun ò gbọ́dọ̀ wọ̀ba nínú ẹ̀. Tínú ẹ̀ bá ru, torí ká ní Olókun fẹ́ bínú tán nílé Ifẹ̀ ńgbà yẹn ni, á domi, á dẹ̀ gbé gbogbo ilé, kò ní sí nǹkan tó ń jẹ́ Ifẹ̀ mọ́ lónìí. Òun lẹni tó bá gbé Olókun dání ò gbọ́dọ̀ máa ṣe ìkà. Àwọn àǹfààní tá a wá ń jẹ ńbẹ̀ ni pé bóyá ẹni tó ṣẹ́ Olókun tó wá tó nawọ́ sí wa, àǹfààní díẹ̀díẹ̀ tó wà ńbẹ̀ nìyẹn. A ti rí lára wọn tó jẹ́ pé a ní ẹ wá ṣàlàyé ẹ̀ fún wa ní ìlú òyìnbó ńbí o, wọ́n ti gbé mi, mo ti lọ Brazil rí lérí ọ̀rọ̀ Olókun yìí pé ó yá yèyé, ẹ wá ṣàlàyé, ẹ wá kọ́ wa báwo la ṣe fẹ́ máa ṣe fáwọn èèyàn, báwo ni ká ṣe máa ṣe é, báwo làwa náà fẹ́ ní Olókun ńlé. So torí ẹ̀, àwọn kan ti invite mi sí Brazil. Nípa ṣíṣe báyìí, a máa rẹ́ni tó máa fún wa ní nǹkan tó dẹ̀, ìmíì máa ń ra mọ́tò, ìmíì lè fún èèyàn lódidi ilé. So àǹfààní wà ńbẹ̀ tó pọ̀.
Àǹfààní wo wá ni àwọn tí kìí ṣàwọn ni wọ́n ń bọ, tí kìí ṣàwọn ni wọ́n ń sìn, tí wọ́n wá bá yín, àǹfààní wo làwọn ń jẹ tí wọ́n fi ń wò pé káwọn fún yín láwọn nǹkan yìí?
tán fẹ́ ní Àǹfààní tán jẹ́ pọ̀ gan-an, nítorí pé tó o bá fi ní, ó dàbí pé nǹkan tó o gbà Tó gbà, tó gbàgbọ́ nínú ẹ̀, tó o bá ti gbàgbọ́ nínú ẹ̀, kò sí nǹkan tó o lé tó o ní bá. Nǹkan tó o bá ti lé tó o bá, a jẹ́ pé ìgbẹ̀yìn ẹ̀ ó lè lead sí ikú tàbí nǹkan míì tí ó lè
mú ìpalára wá.
Mú ìpalára wá fún ẹni yẹn. Ṣùgbọ́n ó ṣeé ṣe irú ẹ wo nísìnyí, most of àwọn ọmọ wa tó jẹ́ pé wọn, àwọn ọmọ kan tán máa ra mọ́tò, tán ní wọ́n l'accident o, àwọn star kan ẹ bó ṣe wá ń lọ wá l'accident, ó ti kú. Ọlọ́run ní já rírú ẹ̀ ní orílẹ̀-èdè wa mọ́. Nígbà yẹn, kó wá jẹ́ ọmọ tó ní olókun lé, kó wá fẹ́ ràrú mọ́tò yẹn, kówó ẹ̀ má tètè bọ́ sí, ṣé kò ní bínú? A máa wò pé wáyé tí ò bọ́ sí, ṣé bóun ti lólókun, ṣé bóun ti lórìṣà, òun dẹ̀ ń tọrọ nǹkan, kò ní jẹ́ ó bọ́ sí lásìkò yẹn o. Á jẹ́ kí wákàtí ikú yẹn kó ré kọjá kó tó wá tẹ́ Ọlọ́run. Ó máa tẹ́ Ọlọ́run, inú ẹnìyẹn á dẹ̀ dùn, nítorí pé tó bá ti gbé àwọn ìgbésẹ̀ tó lókun gbé ní tóun náà fi di nílá. Olókun fún rẹ̀, òun náà ó fèsì àwọn nǹkan ìpèníjà kan Nígbà tó wà láyé.
nígbà tó wà láyé.
Ṣùgbọ́n nígbà tó gbé àwọn ìgbésẹ̀ tí wọ́n ní kó gbé, tó dẹ̀ gbé, tóun náà di nílá. Ẹni tó bá gbà á, ó gbọ́dọ̀ ní sùúrù, nítorí pé ká ní olókun tí ò bá ní ìpèníjà yẹn nígbà wáṣẹ̀, ó ṣeé ṣe kó má di nílá lénìí. Kò ní di nílá, kò ní mọ̀ pé ó yẹ kó ń lọ di nílá tí gbogbo èèyàn máa máa bọ káàkiri lónìí.
Kó tó di pé ẹ̀yin fara ẹ sọ pé ìran yín ni wọ́n ti ń jẹ oyè Yèyé Mòkun.
Bẹ́ẹ̀ ni.
Àwọn wo ni wọ́n fi ń jẹ oyè Yèyé Mòkun?
Mo kí gbogbo àwọn bàbá mi, àwọn tó fi mí jẹ́, àwọn tó fà mí kalẹ̀. Oyè ilé ni, kì í ṣòye pé ẹlòmíì. Ó máa ń yà mí lẹ́nu nítorí pé wọ́n ń fìyà jẹra wọn. Ẹlòmíì àkàgbé rẹ̀ sórí online, á lòun ní Yèyé Mòkun, á lòun ní kinní kan Mòkun. Ó ń fìyà jẹrẹ ni, nítorí pé orò tán ń ṣe é fún Mòkun yẹn tán ṣe é fún ọ. Àwọn tó ń fi wá jẹ́, mo kí bàbá wa Onísòrò Jùgbẹ̀, mo kí ọba Léjùgbẹ̀, àwọn bàbá mi, àwọn tán jẹ́ bàbá mi níbí nìyẹn. Mo kí baálé ilé wa nílé Olúgbódò ń bì àti gbogbo ọmọlé pátá, gbogbo àwọn tí wọ́n jẹ́ olóyè ní ilé Oòduà, mo kí gbogbo wọn náà pátápátá. Àwọn wọ̀nyí ni wọ́n máa ń fa Yèyé Mòkun jẹ nígbà tí bàbá wa Ọ̀nìrìṣà wọ́n máa wá fàṣẹ sí pé torí nǹkan tí kódà kó ló fẹ́ ṣèyí Ọ̀ṣun lásán, tí bàbá bá ní ò sáàyè, kò sáàyè nìyẹn o. Ọ̀nà ọba ló nílẹ̀, ọba ló nílẹ̀, ilẹ̀ ọba, ọba ló lòdè Èjìgbò, ọba ló nílẹ̀ o. Torí nǹkan tí ò bá fọwọ́ sí kò lè ṣeé ṣe.
Ọ̀nìrìṣà ló fàṣẹ sí i ló Ló ń tẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ló jọ ló ń tẹ̀ nígbà tí gbogbo àwọn ilé tán fà mí sílẹ̀ gẹ́gẹ́ bí Yèyé Mòkun.
Kó tó di pé ẹ bá débi pé wọ́n lè fà yín sílẹ̀, ó túmọ̀ sí pé ẹ̀yin gan ti fara mọ́ Olókun dáadáa.
Ẹ bẹ́ẹ̀ ni, torí pé ìran wa náà ti ń jẹ́.
Ààrẹ lómi tí wọ́n bí síran yín tí ò ní fara mọ́.
Ó ní ojú ẹni tí ó máa ń pè tó máa ń fà. Ìgbà míì gan, ìwọ gan wọ́n lè pè ọ́ sídìí òòṣà kan kó jẹ́ pé kì í ṣèfẹ́ inú ẹ̀, ṣùgbọ́n nípa ìṣesí, ìhùwàsí àti gbogbo nǹkan tó ti là kọjá tó ń ṣẹlẹ̀ sí ẹ, wàá ti mọ̀ pé yes, ẹni yìí, àpẹẹrẹ ẹni tá a fẹ́ fà á lẹ̀ gẹ́gẹ́ bí Yèyé Mòkun òun lélẹ́yìí, á ti máa farahàn nínú ayé ẹni yẹn.
Kí ló mú yín fara mọ́?
Ẹ ṣeun. Nǹkan tó mú mi faramọ́ pọ̀, nítorí pé bíi pé kí n máa rìn, kí n máa gbọ́rọ̀ ẹsẹ̀ sọ́ọ̀tà mi ti fẹ́ ya wèrè ni, ta ló ń rìn bọ̀ lẹ́yìn mi? Màá lọ béèrè sí ẹ̀yin aráalé, ṣé ẹ̀yin ò gbọ́ nǹkan kan? Wọ́n láwọn ò gbọ́, èmi nìkan mo máa dá gbọ́ o, èmi nìkan mo ń dá gbọ́ àwọn nǹkan yẹn. Mo dìde ńlẹ̀, a lọ dífá. Kí ló ẹ dákun, kí ló ṣẹlẹ̀? Mo níṣẹ́ mi lọ́wọ́.
Èèyàn pàtàkì ni mí tí mo ní ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù ńlá ní ṣọ́ọ̀bù mi ní Làgèrè nílùú Ilé-Ifẹ̀. Èèyàn Ẹ mo ní ṣọ́ọ̀bù tán ti ń ṣe irun, tán ti ń ta àwọn weave oríṣiríṣi, mo ń ta góòdì, mo ń ta àwọn nǹkan ẹ̀ṣọ́ gbogbo nígbà yẹn.
Àgbà yẹn.
Sọ ọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀ yẹn?
Àgbọ́yé, àgbọ́yé.
Ṣùgbọ́n ìgbà tí àwọn nǹkan yìí kọ́kọ́ fẹ́ máa ṣẹlẹ̀, a máa yalé káàkiri. Kí wá ní kí n ṣe? Mo tún dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi tí mo forúkọ bò wọ́n láṣìírí lónìí. Òun ti ń ṣe òòṣà yẹn. Wọ́n ní à nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín, ẹ sọ òòṣà mà ní òòṣà, ṣé màá máa wọṣọ funfun ni àbí èmi tó yẹ pé mo fáyín, ṣé màá òòṣà kí ni?
Ẹ ti ń ṣẹ̀sìn míì gan tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìyá wa tó jẹ́ ọmọ tá a bí ní gbódò ńgbà yẹn, ìyá mi jẹ́ni tó jókòó tí tèmi gan máa ń bú wọn pé kí ló ń ṣe yín, kí lẹ wá dèdí òòṣà bíbọ, kí lẹ wá dèdí òòṣà?
Kìrìsìtẹ́nì.
Wọn ní à òun ló máa ṣe nítorí pé ìwọ ni mo fà sílẹ̀. Máa ní ẹ má sọ bẹ́ẹ̀ sí mi mọ́ o. Jọ tí n bá lọ, tó ń bá lọ tán, má lọ òòṣà, má lọ bá léṣe ní kí n bá lé lébo ni mo ń bá ṣe. Èmi tó jẹ́ pé gbogbo mind mi, bí mo ṣe máa fine, tí máa lẹ ṣòkòtò mọ́dì, máa fine tèmi. Ìyá wa yarí, ìyá wa lọ tán, wọ́n fẹ́ jẹ yèyé mọ̀kún. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pé ìyá mi ti sọ kó tó kú. Ìyá mi kọ́ ló jẹ́ ńgbà yẹn o, but ẹni tó jẹ́ ọmọ, ó jẹ́ bíi family sí ìyá mi, nítorí pé ọmọ kan náà ni wọ́n. Ọmọbìnrin ilé Olúgbódò ló máa ń jẹ́.
Rí bẹ́ẹ̀.
Ju gbogbo ẹ̀ lọ, àwọn ìpèníjà yìí pọ̀ débi pé ṣàdédé ní ṣọ́ọ̀bù mi dédé jóná. Ah, kí ló wá? Mo tún wówó, mo tún wá bíi 10 million kan gbaragbaragbaragbara, mo tún ra ọjà míì, mo tún ṣe ṣọ́ọ̀bù míì. Nígbà tó tún yá, wọ́n tún ní ó dá o, o lè tún wá kó gbogbo nǹkan tí mo rà lọ. Ah, ó dáa, èmi ò dáhùn. Nígbà tí gbogbo ẹ̀ máa wá dàrú, náà bá ní ó dáa o, wọ́n fẹ́ ṣe títì ọ̀dọ̀ wa, wọ́n mú gbogbo ṣọ́ọ̀bù wọn wó. Bàtà wó ṣọ́ọ̀bù, mo dèrò inú ilé, mo lọ ra lẹ̀ míì, 5 million. Ó sì wà ní àwọn tán bá jẹ́ àwọn ará ọ̀dọ̀ wa tí wọ́n jẹ́ ará local government tán talẹ̀ fún wa ńgbà yẹn, wọ́n á máa gbọ́. Wọ́n láti dá owó yẹn padà pé kí ló dé táwa ò ti sanwó. Àná lèèyàn kan wá sanwó, ọkọ mi tún fowó lé e. Ó ní ẹ ṣàgbà, ẹ fún wa nílẹ̀, a máa kọ́, a máa ṣe, torí mo wà òkè láyé ara mi, kì í ṣe tẹbi mi gba ibi débẹ̀ mo Ọlọ́run dá mi dára. Kí n má fọ̀rọ̀ gùn, nígbà tó di pé kíní ìfẹ́ yà mí wèrè, tó di pé kí n sùn, ó máa jí mi sílẹ̀ ni, màá wá rí ara mi ní ìdàkejì. Ara mi á tún máa wo ara mi lórí bẹ́ẹ̀dì.
Lójú àlá?
Lójú ayé.
Ẹ bí ìgbà pé ẹ
Bí ìgbà téèyàn di méjì. Mo rí i pé ah, màá tún, mi ò ní sùn lóru, màá tún máa wọra mi pé ṣé kìí ṣe pé mo ti nídìí ìtọ́jú? Màá jẹ́ ẹni tá a jọ sùn. Ẹ dúró, ẹ rí ara mi níbi ẹnìkejì mi bì ní wọn láwọn ò rí kankan. Ah, wàhálà dé o. Mo sì wá sílé nìyẹn. Ibi tán ti wá dífá, wọ́n wá ní àfi tí n bá jẹ oyè Yèyé Mòkun. Bí bàbá wa oníṣòro jùgbẹ́ wọ́n sì gbé bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀, wọ́n wá gbé ẹbọra, torí òrìṣà Mòkun ó ní ẹbọra. Wọ́n sì gbé òrìṣà ẹbọra ẹ̀, wọ́n wá gbé jáde fún mi, wọ́n wẹ̀ omi ẹ̀ ni mo ń mu, ni mo fi ń wẹ̀. Ìgbà yẹn ni mo tó wà òkè. Wọ́n bá ní Yèyé Mòkun yẹn gan ni mo gbọ́dọ̀ jẹ. Mo dẹ̀ ṣe jẹ́ òótọ́. Ó ní mo ṣe sọ wípé tó bá ní problem kan, tó ti ń fèsì àwọn nǹkan kan, tó wá ṣẹ́ olókun tàbí tó gba olókun, tó wá rò pé ijọ́ tó gbòòsà gan-an ló máa kọ́lé, ló máa ra mọ́tò, amrọ̀bà nìyẹn.
Kí ọmọ rò pé ogún yẹn á ṣẹ́ lójú ẹsẹ̀.
Rárá o, á ṣẹ́, ṣùgbọ́n bí ìgbà téèyàn gun ládà ni, Wàá máa gùn, wàá máa gùn bẹ́ẹ̀, wàá di ní ńlá. Ẹ wo ibi tí igbó olókun tá a ṣẹ̀ṣẹ̀ wàá fẹ́ gbé lárugẹ, mo máa ń sábẹ̀ ni o. Tí n bá débẹ̀, orí mi á máa dìde jẹ̀yìn. Láti last year báyìí, mi ìgbádùn ara mi. Ó láfi tí n bá lọ kéde bẹ̀, tí n bá sọdún òun, ah, kí màá lọ máa, kí ni mo fẹ́ sọ ń bẹ̀?
Ká máa débẹ̀ báyìí.
A máa débẹ̀. Kí ni mo fẹ́ sọ ń bì? Ibẹ̀ ni àwọn awúlẹ̀ wá tàn ti rí gbogbo àwọn nǹkan tí mo ní wọ́n kí ni mo ń bá káàkiri jàre. A wá lọ ìpàdé àwọn ìṣòro, ìkan náà àwọn ìyá mi bẹ̀ wá tì mí jáde. Ìyá mọ̀kún, o gbọ́dọ̀ lọ mọ́jọ́. Mo mọ̀ pé ìyá yẹn kọ́ ló sọ bẹ́ẹ̀, òòṣà yẹn ló wọnú ẹ̀. Wọ́n láti pè mí sí àárín gbàgede, àárín àwọn lọ́balọ́ba, àárín àwọn ìṣòròlú, pé kí n dájọ́ fún wọn pé mo fẹ́ sọdún bẹ̀. Mo ṣe ọdún jáde pé bóun mo ti fẹ́ sọdún kan tó jẹ́ pé kì í ṣe nǹkan kékeré náà ń jẹ. Bí mo ṣáà ṣe dájọ́ ọdún nìyí, ẹni tó ṣe fúnra òòṣà yìí ló ràn wá pé ìyá, ọdún báyìí báyìí tẹ́ fẹ́ ṣe, ó yẹ gbowó, ẹ lọ ra nǹkan báyìí, lọ ra nǹkan báyìí. Màálù ńlá méjì la pa.
Ẹ ti ṣe tọdún yìí báyìí?
A ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe tọdún yìí ni. Tó tá a bá wá fẹ́ ṣe tọdún yìí, àwa fẹ́ ṣe ní lágan bàbá wa onírìnsà tó níbẹ̀, wọ́n wá fẹ́ tẹ́wọ́ gbà á, nítorí pé àwọn ọmọ tí ẹ wo orúkọ àwọn ìlẹ̀kẹ̀ wa bẹ́ẹ̀ yẹn, bí iyùn, ṣẹ́gi, ọ̀pọ̀tọ́, àwọn Ọ̀rọ̀pọ̀tọ̀ níyùn ẹ̀hẹ́n.
Ọ̀rọ̀ pọ̀tọ́ ní.
So àwọn orúkọ yìí, ó máa olókun máa ń fi àwọn tó máa ń fi sí lọ́rùn bíi pé kí n lè fi dẹ́yìn mọ̀. Ọ̀rọ̀pọ̀tọ̀ níyùn, ṣẹ́gi, iyùn, gbọ́ kíní ìlẹ̀kẹ̀ tó fi ń dá wọn mọ̀ ní orúkọ yẹn. Òun la ṣe fi ìkan nínú àwọn tí wọ́n jẹ́ èèyàn bàbá la fi ṣe, a fẹ́ fi wọ́n ṣe yèyé moyùn síbẹ̀, a fẹ́ fi wọ́n jẹ yèyé moyùn síbẹ̀. Lẹ́yìn ìgbà tó jẹ́ pé àwọn olórí wa gan, wọ́n tún sì máa ní orúkọ oyè àkúnkọ̀ọ̀kan tí wọ́n máa jẹ́.
Láwọn olórí kábíyèsí Ọ̀nìrìṣà.
Bẹ́ẹ̀ ni, nítorí pé nǹkan pàtàkì ni wọ́n. Lórúkọ àwọn.
Tí ọdún yìí máa wáyé?
A ṣẹ̀ máa ṣe ìpàtẹ àkún yìí, tó jẹ́ pé a máa invite gbogbo àwọn alákùn pátápátá láti pé kán wá bá wa ṣe ìpàtẹ àkún. Lẹ́yìn ìgbà yẹn, ibẹ̀ gan fúnra lára ẹ̀, nípa ìwádìí ìjìnlẹ̀ àti mọ̀ nípa bí báwo náà ṣe ń ṣe ìlẹ̀kẹ̀. Tó bá yá, a máa máa ṣe ìlẹ̀kẹ̀ ńbẹ̀. Àwọn èèyàn á máa wá, wọ́n á máa wá kọ́ nípa báwo náà ṣe ń ṣe é, wọ́n á máa mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n àwọn plan wa fún ibẹ̀ yẹn nìyẹn.
Ṣé àwọn ìlẹ̀kẹ̀ tó wà ńlẹ̀ yìí, ṣé fashion ni wọ́n wà fún àbí ó ní bí wọ́n ti jẹ́?
Ah, fashion kọ́ o. Àwọn òrìṣà tí à ń bọ ara wọn, tá a bá fẹ́ bọ olókun, àwọn nǹkan tá a máa ń gbé sílẹ̀. Tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn eléyìí tó wà níbí, àwọn eléyìí tán wú nínú ilẹ̀ ni, kì í ṣe àwọn ìlẹ̀kẹ̀ òde òní, kì í ṣe àwọn tòde òní. Àwọn tòde òní kọ̀ọ̀kan tó wà ńbẹ̀, a fi ń ṣàlàyé báwo ni ìlẹ̀kẹ̀ ṣe jẹ́ fún àwọn ènìyàn wa ni.
So èyí tó pọ̀ nínú eléyìí lára àwọn èyí tán wú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn
Bẹ́ẹ̀ ni. Eléyìí tí ó tún wà níbẹ̀ gan nígbó olókun bẹ̀, nínú glass ńbẹ̀ tá tán filẹ̀ ńbẹ̀, àti ọta olókun, gbogbo ẹ̀ wà ńbẹ̀ báyìí, tó yẹ pé ẹ máa rí tẹ́ bá lọ bẹ̀. Àwọn ìlẹ̀kẹ̀ yẹn, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀, ẹ máa dé bá.
Ṣé Ifá náà tún wà lára tí ẹ̀ ń bọ níbí ni? Torí mo rí àwọn àwo tó jọ.
Ifá, ó máa ń dáa tí èèyàn bá fẹ́ ní olókun kó ní Ifá mọ́, ṣùgbọ́n tí ò bá sí agbára láti ní Ifá mọ́, ó ní ọ̀nà tá a máa ń tọ̀, torí pé kò sí bá ṣe fẹ́ ṣẹ́ olókun tí à ní pe àwọn onífá mọ́ o. A máa pè wọ́n jókòó, torí ó níṣẹ́ tán gbọ́dọ̀ ṣe ń bẹ̀.
Bóò ni ti ajé náà kọ́? Àwọn igbá ajé ni mò ń wò yìí.
Ẹ ṣeun. Ajé, kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ olókun tí à ní sọ̀rọ̀ ajé, nítorí pé ajé mọ̀ọ́mọ̀ fi rẹ̀ sílẹ̀ fún olókun ni.
Gẹ́gẹ́ bí àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tó kù ṣe darapọ̀ mọ́.
Ère tó funfun yẹn tí owó ẹyọ wà lórí ajé náà ni, ère ajé náà ni àbí?
Rárá o, olókun ni.
Ère olókun ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn èyí náà ni.
Gbogbo ẹ̀ ló ní bẹ́ẹ̀ ni.
Òòṣà ní gbogbo wọn.
Òòṣà ní gbogbo wọn.
Ó sì ní bẹ́ẹ̀ tí ń pè wọ́n.
Ó ní bá a ṣe ń pè é.
Àwọn wo lẹ fẹ́ ké sí àbí àmọ̀ràn wo lẹ ní fáwọn ọmọ káàárọ̀ oòjíire bí tó ń wò wá?
Àmọ̀ràn tí mo ní fún wọn ni pé ẹ jẹ́ kí gbogbo wa, gbogbo ojú tó ń wò mí pátápátá, mo kí yín o. Mo fẹ́ kí gbogbo wa ká padà wálé, ká gbà yí pé àwọn bàbá wa ìgbà yẹn wọ́n wà ńbẹ̀, wọ́n dẹ̀ ń dáhùn bíi tàtijọ́. Tá a bá pè wọ́n, wọ́n máa dá wa lóhùn, nítorí pé yèyé ọmọ ni wọ́n. Wọ́n ní yèyé ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Yèyé ọmọ, kò sí ìyá ọmọ kankan tàbí bàbá ọmọ tá a fi ọmọ lẹ̀ fún ìyà jẹ tàbí òṣìta. Tá a bá pè wọ́n, wọ́n máa dá wa lóhùn. Ẹ má jẹ́ ká sọnù, ẹ má jẹ́ ká ṣìnà. Ọ̀pọ̀lọpọ̀ ti ṣìnà nípa pé wọ́n lọ ń gbé ẹ̀sìn ẹlẹ́sìn, wọ́n ń gbé ga, wọ́n ń gbé lérí. Eléyìí tí ó bá ń lọ, ẹlòmíì ó lè gun orí òkè bíi méje papọ̀. Ẹlòmíì lè lọ láti bí kó máa tilé aláàfáà kan débì kan. Aláàfáà gan, aláàfáà tí ò bá mú ṣẹ̀ṣe ṣe, ọ̀pọ̀lọpọ̀ aláàfáà náà ń fi tìṣẹ̀ṣe ṣe pẹ̀lú nǹkan tán ń ṣe. Àáfáà dẹ̀ ni wọ́n gbọ́, àwọn ò ní pè níṣẹ̀ṣe. Òun ló fi dàbí ẹni pé àwọn kọ̀ọ̀kan tán bá lọ bẹ̀, wọ́n láwọn rí ìtúsílẹ̀, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ gba nǹkan tá a ní, ká jẹ́ kí nǹkan wa kó tẹ́ wa lọ́rùn. Àwọn bàbá wa àgbà yẹn, àwọn ìyá wa àgbà yẹn, àwọn ibi tá a ti ṣẹ̀ wá, kò sí bá a ti fẹ́ pè wọ́n tí wọ́n ní dá wa lóhùn o. Tó o bá sunkún sí wọn lọ́rùn, wọ́n máa dá ẹ lóhùn. Tó o bá sì pe Elédùmarè bọ́n ṣe ń pè é, kó àwọn ìránṣẹ́ ni wọ́n. Tó bá pè wọ́n, tó pe Elédùmarè, dandan wọn á jíṣẹ́ fún ọ lọ́dọ̀ Elédùà. Gbogbo nǹkan tó ń fẹ́ á tẹ́ ọ lọ́wọ́. Èyí tí ò bá dẹ̀ tètè tẹ́ ọ lọ́wọ́, gbà yí pé sùúrù díẹ̀ ló kù, ó máa tó ọ lọ́wọ́.
Ẹ rán wa létí ìgbà tẹ́ fẹ́ ṣe ọdún yín.
Inú oṣù kọkànlá ló wù wá ká ṣe é, ṣùgbọ́n a fẹ́ kí bàbá wa Ọ̀nìrìṣà kan fúnra wọn fún wa ní ọjọ́ tá a fẹ́ ṣe, torí pé kì í ṣe ìnáwó kékeré, kì í ṣe ìnáwó kékeré. A fẹ́ pe gbogbo àwọn tó ń tàlẹ̀kẹ̀, gbogbo àwọn ọmọ olókun gbogbo láti wá bá wa ná ọjà, láti wá mọ kí ni ìwúlò ìlẹ̀kẹ̀ àti pé kí láǹfààní olókun tó bá nílé, kí ni nǹkan tó lè ṣe fún ọ. Gbogbo nǹkan yẹn la fẹ́ kí wọ́n mọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó máa gbàlejò 100 ẹgbẹẹgbẹ̀rún èèyàn, ẹ mọ̀ pé kì í ṣe ìnáwó kékeré ni. Ìdí nìyẹn. Ìwọ̀nba tí mo rọra ṣe lọ ní last year gan, kì í sọ̀rọ̀ ₦8 million ni mo ná.
Ó dáa. Bẹ́ẹ̀ bá báwọn èèyàn míì bá fẹ́ kàn sí yín níbẹ̀ tí múra lẹ̀ ọjọ́ ọdún yín, bóyá wọ́n fẹ́ mọ púpọ̀ sí nípa ẹ̀ tàbí nípa olókun, ẹ lè fi nọ́mbà yín lẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni, nọ́mbà mi ni 08035330579.
Ẹ tún pè.
08035330579.
Ẹ bá mi dá orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí i.
Èmi ni Ògúnlẹ̀yẹ Mojísọ́lá tí mo jẹ́ Yèyé Mòkun of Ifẹ̀, olórí gbogbo onílẹ̀kẹ̀ pátápátá lágbàáyé.
Ẹ ṣeun púpọ̀. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi ò. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Kò tán síbẹ̀ o. Ẹ máa farabalẹ̀ wo ìkànnì yìí nṣó bá ti tún tẹ̀síwájú dé àwọn ibùdó àṣà léyìí tí wọ́n mú wa lọ láti ọ̀dọ̀ Yèyé Mòkun. Ire o.
Gìnìjà lókun ayé, gìnìjà lókun ọ̀rọ̀, àti gìnìjà o, àti gìnìjà, wọn ò tóhun àtònídòní o, gìnìjà. Gìnìjà
Aládò ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi àgbàgbé ilé tó fẹ́ jó, bẹ́ẹ̀ tó bá rómi àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀ ẹkùn ọkọ̀ òkè ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo ògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó, èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí gbọ́gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí gbọ́gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú.
Ṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane.